Igbákejì Tinubu fẹnu kò lẹ́kọ̀ọ́, ó ní Tinubu yóò ṣèjọba bíi Abacha. Ariwo kékeré kọ́ lọ̀rọ̀ náà dá sílẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí nígbà tí igbákejì olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Sẹ́nitọ́ Kashim Shettima, fẹnu kò níta gbangba tó ní ọ̀gá òun, Aṣíwájú Bọ́lá Tinubu, yóò fi àánú àti ìkómọ́ra han gbogbo ọmọ Nàìjíríà bíi ti olóògbé Sani Abacha. Ṣùgbọ́n tí gómìnà ìpínlẹ̀ Borno àná náà tètè kó ọ̀rọ̀ rẹ̀ jẹ nígbà tí ọ̀rọ̀ ọ̀hún fa ariwo ńlá. Lọ́jọ́bọ̀, ìyẹn tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá ní Shettima sọ̀rọ̀ náà nílùú Èkó lásìkò tí ẹgbẹ́ Yorùbá Tennis Club ṣàjọ̀dún ọdún 96, 96 wọn. Nígbà tí ọkùnrin náà ń polongo ìbò fún Tinubu ọ̀gá rẹ̀ ló sọ pé Tinubu ní àwọn àmúyẹ bíi ti Yakubu Gowon, Olúṣẹ́gun Ọbásanjọ́, Ibrahim Babangida, Muhammadu Buhari, Abubakar Abdulsalam, tó sì ní bó bá di ààrẹ yóò fi àánú àti ìkómọ́ra han àwọn ọmọ Nàìjíríà bíi ti olóògbé Sani Abacha. Ọ̀rọ̀ Abacha yìí gan-an ló fa ariwo ńlá pẹ̀lú bọ́pọ̀ èèyàn ṣe mọ itú tí ọkùnrin náà pa nígbà tó wà láyé, pàápàá bó ṣe fọ̀pọ̀ ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ṣòfò, táwọn èèyàn sì ń sọ pé bó bá jẹ́ pé irú ìjọba bẹ́ẹ̀ ni Tinubu ń bọ̀ wá ṣe, kọ́lọ́run má jẹ́ kó di ààrẹ. Nígbà tí ọ̀rọ̀ yìí ń jà ròhìnròhìn ní Shettima pariwo síta tó ní wọ́n ti fẹ́ẹ́ yí ọ̀rọ̀ náà mọ́ òun lọ́wọ́, tó sì ní nǹkan tóun sọ kọ́ nìyẹn. Shettima ní ọ̀rọ̀ tóun sọ bíi àwàdà ni pé Nàìjíríà nílò adarí tó burú bíi ti Abacha láti gbógun ti àwọn afẹ̀míṣòfò, tó sì lóun kò sọ pé Abacha ní àánú tàbí kó àwọn èèyàn mọ́ra gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ẹ́ yí i mọ́ òun lọ́wọ́.